Ká tó wá continue, Olúwa ní kẹ́ ẹ fẹ́ràn kó gbàdúrà. Ẹ jẹ́ torí mi bẹ̀rẹ̀, ẹ bá mi gbàdúrà. Olúwa sọ bàbá wa di lion, kán máa búramúramù, kán dẹ̀ máa fà wọn ọ̀tá àwọn ya pẹ́rẹpẹ̀rẹ. Àdúrà dà.
Olúwa sọ bàbá wa di kìnìún. Wọ́n máa jẹ́ràn, wọ́n máa jẹ́ràn, wọ́n máa jẹ́ràn, ẹ̀ràn.
Jésù agbára wa.
Ṣé wọ́n ló kàn
Tí bàbá bá ti mú kú ọmọ láti sọ tẹ. Ẹ má bá mi gbàdúrà. Olú.
Àdúrà ló ń gbà kó gbẹnu sọ orí bẹ́ẹ̀ ti lajú lé.
Ó yá náà.
Ẹ̀mẹ́ kí gbogbo ẹ̀kọ́ pa lọ́lọ́ àti bàbá àtọmọ ìgbọ́n kankan tẹ́ gbàdúrà ní.
Bàbá ọ̀yà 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 dáhùn.
Ẹ máa gbà ní àdúrà sà. Olúwa sọ mí di ejò, ejòlá. Ní gbogbo wa ṣe mọ̀ pé inú igbó la ti máa ń rí ejò, tó bá ṣèṣì ló máa ń wọnúlé. Ejò tó máa wá sọ ẹ́dà yẹn, ìwọ lè máa wọlé àwọn ọ̀tá ẹ̀ láti máa ṣán wọn jẹ.
Ọ̀fìn ìbàlọ́ sàbàrà.
Ẹ sọ́ di àdúrà.
Ẹ má dà o, ejò jọ̀ṣọ́ ní wọlé wá ṣá. Ṣé mi ní ránṣẹ́ mọ́?
Ṣọ́tà mi lẹ́yìn ni.
Ó ti dejò, ṣé màá ránṣẹ́ mọ́? Ó mọ̀ pé kankan dààmú ẹ̀, ó ń lo ejò. Ejò, wọ́n sọ ejò sọ pé wọ́n fi represent èṣù nínú Bíbélì, serpent, ó ń lo ejò. Kí ló ń gbé ọmọ ẹlòmíì jàre. Bàbá ńlá bàbá, mo lákàgbá dà ẹ̀. Bàbá ńlá bàbá olùgbẹ́kùn, á dà fún ẹ. Ó yá o.
Bíbélì jẹ́ kó yé mi pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá. Ẹ má bá mi sọ fún Olúwa, Olúwa sọ mí di ẹyẹ òwìwí, mi ò fẹ́ sùn, mo fẹ́ máa fò. Àdúrà dà.
Ẹ má dà orí ẹ bàjẹ́. O fẹ́ sùn. O fẹ́ káwọn ta ẹ wá. Kí ta ni òun sùn gan?
Òwì ló kì í sùn. Ẹ máa bọ̀ láǹfààní, ẹ máa bọ̀ kó òwì ó kì í sùn.
Ẹlòmíì kò mú mi.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ bá mi gbàdúrà yìí, kọ́ ló ń sọ mí di ẹ̀fọn. Káwọn èèyàn máa pàtẹ́wọ́ fún mi, kọ́ máa ṣe a round of applause.
Ránà wà gbẹ́nu gbẹ́nu ẹsẹ̀.
Wọ́n á pa ẹ́ dànù.
Kí ló ń ṣe lẹ́kọ̀ọ́ rí bí Awólọ́wọ̀ ìdè kan lanu tì nípa kan? Já ọkọ̀ bá wí ná, ọkàn pàtó máa pẹ́ dànù, máa pò máa fúlìtì ẹ̀ dànù. Kílẹ̀ yìí tí mò ń sọ fún yín ni pé ṣé ẹ lè ronú àwọn ẹranko tó dáa bí àdàbà? Ó nígbà tí wọ́n dá wípé ẹ̀mí Olúwa sọ̀kalẹ̀ bí àdàbà. Mo fẹ́ kẹ́ ẹ ronú jinlẹ̀, kẹ́ ẹ mọ ẹranko tó ṣe pàtàkì nínú Bíbélì kẹ́ ẹ fi gbàdúrà. Yẹ wọ́n hallelujah jàre.
Nínú Bíbélì, Bíbélì fi àwọn ọmọ ẹ̀, ó fi wé àgùntàn.
Ah! Orí ẹ pé, God bless you. Ògùn àgùntàn.
Ó fi àwọn ọmọ èṣù, ó fi wé ewúrẹ́ òbúkọ.
Orí ẹ pé jàre.
Mo fẹ́ kẹ́ bá mi gbà báyìí. Ṣùgbọ́n ní ayé ìsìn, wàá rí i pé ewúrẹ́ àti òbúkọ wọ́n fi ń ṣe àsun. Ó padà wúlò jàgùntàn lọ. Ọlọ́run nínú ọdún yìí sọ mí di ewúrẹ́, sọ mí di òbúkọ. Jẹ́ kí wọ́n máa fi mí ṣe àsun.
Ewúrẹ́ jẹ́ràn lé tó máa ń jìyà Wọ́n fi ń ṣàṣùṣù ẹ máa jẹ́ dànù.
Ó padà wúlò, wọ́n fi ń ṣàsun. Àgùntàn ṣe ó.
Dànù ẹ sọ̀rọ̀ gbogbo. Kí ló ń ṣe yín báyìí?
Amen. Now my own prayer different. Dem dey say igunugun, e no dey cool away. That means e get long life. But na the English one I go pray say God turn me to vulture. So that the vulture go go dey bring money come give daddy.
Meaning what?
So that you get money.
Okay, so you go make it vulture.
Yes.
You come dey bring money.
Yes.
Ah, ẹ bá ń bá gbà.
Gbàgì.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ń bá gbà.
Gbà. Ó ti dọ́dọ̀ yín nìkan ló
Ẹ jọ̀ọ́. Wọ́n gbà máa gbà fún ẹ.
Gbàgì ni.
Ẹ bá ń bá gbà.
Amen. Ẹ jẹ́ wọlé lọ. Daddy get started ló ti dé yẹn. Tẹ́ máa waste time, tẹ́ máa ṣe kọ́tọ́ yẹ ká ṣe.
Ó dáa tó bá ṣé sùtì gan pè mí báyìí. Ó dáa tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin akọrin.
Sáà.
Happy Sunday.
Same to you, sir.
Wọ́n ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ kó sọ fún yín pé ọdún yìí ó yẹ.
Ọdún yìí ó yẹ.
Tú ẹnìkan tó yẹ kó o nífẹ̀ẹ́ sí jù. Wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀. Tó nífẹ̀ẹ́ sí, sọ fún yín pé ọdún yìí ló máa dáa fún ẹ jù.
Ọdún yìí ló máa dáa fún ẹ jù.
Ó yá, ó yá, ó yẹ kí wọ́n wo ẹlòmíì tẹ́ ti wò látàárọ̀. Ká wá sọ fún yín pé, ah, bàbá wa, ẹ kú oríire lọ́dún yìí.
Bàbá wa, ara yín á lè.
Ẹ kú oríire lọ́dún. Anybody ò wá bá mi, anybody ò wá bá mi. Anybody ò wá bá mi.
Ṣùgbọ́n ẹ sọ pé níta nífẹ̀ẹ́ sí jù mí.
Ẹ jẹ́ nífẹ̀ẹ́ mi. Ẹ nífẹ̀ẹ́ mi àgbẹ̀tọ̀. Ẹ já wọlé. Ìkìlọ̀ fẹ́ kọ, Tọ́pẹ́, ìkìlọ̀ fẹ́ kọ. Ẹ sí ìmọ̀ ẹja wọlé.
Daddy, kílódé lè ju.
Yóò lè jẹ́ sí ìmọ̀ ẹja wọlé.
Daddy, kálẹ̀ kálẹ̀ iná sọ pé. Ìwé omi dà, ìwé omi dà. Ẹ bá kó bá kó bá kó.
UK náà ti wá, UK náà Tó mú bẹ̀ yẹn jọ lórí Ọlọ́run, ẹ jọ, mo ń bá wọn sọ̀rọ̀ ìjọ wa lọ́wọ́ ní UK ni.
Daddy, ẹ wò bó ṣe ń fresh.
Mo ń bá wọn By the grace of God.
Daddy, sọ lè fly gbogbo wa.
Ẹ jẹ́ ara ṣe dáadáa. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Oya, kí lẹ fẹ́?
Daddy, M41 ni.
41, orí yín pé o.
Kò sún wa láti máa kọrin ìgbàanì. Ògo fún Ọlọ́run, hallelujah.
Délé inú ò bá jẹ́ o try kò sọ ní English. Mo fẹ́ kó impress a woman UK. Jọ, kò sú wa láti máa kọrin ìgbàanì.
We will never get tired of singing the olden day songs.
Ó ti fẹ́ pẹ̀lẹ́ nu. Já wọlé, já wọlé, já wọlé. Já wọlé, wọ́n ti ń wẹ̀ látọ̀.
Yorùbá ló Yorùbá lọ.
Bóyá já wọlé. Welcome.